Ní Ẹlẹ́gbẹ̀ka oní ẹ̀kọ́ tí wọ́n ti dá wọn dúró. Mọ́tò yẹn, àwọn yẹn wọ́n kó wọn kó nu mọ́tò, wọ́n kó wọn wọgbó lọ. Mọ́tò yẹn gan, àwọn ọlọ́pàá sẹ̀ ní àṣẹ kí wọ́n lọ gbẹ́tò yẹn kúrò níbi tó wà lọ́ba yẹn ni.
Níbi ètò ìsìnkú kan ní ẹgbẹ́ akọrin ilé ìjọsìn yìí ń lọ nípínlẹ̀ Ondo kí wọ́n tó déédéé kó sọ́wọ́ àwọn ajínigbé. Àwọn ajínigbé náà bá àlùfáà ìjọ yìí sọ̀rọ̀, 50 mílíọ̀nù náírà sì ni wọ́n ń béèrè fún.
Ẹni tó ṣe nǹkan lọ́ọ̀ ni wọ́n Mr. Engineer Akínsẹ̀lí. Akínsẹ̀yìn ni aludùúró wa níbí, the church organist. Òun ló ń lọ sòkú bàbá rẹ̀ gbẹ́dà tó jẹ́ ọ̀kan gbòógì láàrin àwọn akọrin. Làwọn akọrin gbà pé àwọn láti fara kẹ̀rà pẹ̀lú ẹ̀kan ó dúró tì láti ṣe ẹ̀yẹ fún Ọlọ́run tí wọ́n lọ sí ìsìnkú ní Ìfọ́n ní àná. Wọ́n ní kí ó ṣe àsun onígbàgbọ́ lálẹ́ àná. Tí wọ́n bá dẹ̀ ṣe yẹn tán, àárọ̀ yìí wọ́n á ṣe ìsìnkú. Tí wọ́n bá ṣe ìsìnkú tán, wọ́n á lọ sí ìjáde òkú ní ṣọ́ọ̀ṣì. Lẹ́yìn ìjáde òkú, so àwọn èèyàn wa wọ́n láti darí wa. Ìyẹn là ń retí wọn tí a ò tí ì láǹfààní tí a fi àbọ̀ sọ̀rọ̀. Àtàná náà láti gbọ́ pé wọ́n á lọ àwọn ajínigbé. Wọ́n lọ through Ọ̀wọ̀ lọ sí ọ̀nà Ìpele, ọ̀nà Ìdó Àní lọ sí Ìfọ́n. Ojú ọ̀nà wọn ní Ẹlẹ́gbẹ̀ka oní ẹ̀kọ́ tí wọ́n ti dá wọn dúró. Mọ́tò yẹn, àwọn yẹn wọ́n kó wọn kó nu mọ́tò, wọ́n kó wọn wọgbó lọ. Mọ́tò yẹn gan, àwọn ọlọ́pàá sẹ̀ ní àṣẹ kí wọ́n lọ gbẹ́tò yẹn kúrò níbi tó wà lọ́ba yẹn ni kí o lè kó àwọn ìyàtọ̀ àgbẹ̀, kí o lè kó wọn wálé. Wọ́n pásọ Àjàyí ó lẹ́nìkan pè kó wọn rí mọ́tò wa, mọ́tò kégan, wípé ọbí ọṣẹ bóyá ọjà bọ́ sọ́wọ́ àwọn ajínigbé o, mọ́tò tẹ̀yìn rí kọjá. Sọ àtìmọ́ yẹn la ti ń gbègbèsè lórí ẹ̀.
Ẹ sọ pé àwọn kan náà sọ pé wọ́n ti ń béèrè owó, wọ́n ti ń àwọn kan wà papọ̀.
Ẹ̀ẹ́dánù wọn tó wà níbẹ̀, Pásítọ̀ Ayọ̀ Fágbè, òun ló pè pé wọ́n béèrè owó pé then ẹni ajínigbé yẹn ó gba fóònù lọ́wọ́ ẹ̀, tó sọ fún mi gan pé mílíọ̀nù 50 là ń fẹ́ gbà báyìí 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 báyìí. Wọ́n ní kó mú sùúrù pé àádọ́dọ̀ wọn.
Nínú àwọn ènìyàn 20 tí ajínigbé kó lọ, àwọn mẹ́jọ ti mórí bọ́, wọ́n sì ti wà lábẹ́ àmójútó iléeṣẹ́ ọlọ́pàá.
20 of them went there. Àwọn 20 lọ́lọ́, a rí àwọn mẹ́jọ báyìí. Àwọn mẹ́jọ ń bẹ lé àgọ́ ọlọ́pàá ní Ìpele, a sì retí àwọn tí yóò kù. Ìgbésẹ̀ tí a gbé wọ́n pé gbogbo àwọn ìjọ àti fi gbàdúrà látàná, àgbàdúrà ní òru, àgbàdúrà ní àárọ̀ yìí. Ìrẹ́nà rẹ̀ gbé ìgbésẹ̀ láti rí àwọn agbófinró pé kí a lè sọ fún àwọn agbófinró nípa rẹ̀. Àwọn sọ́jà ti gbọ́, àwọn ọlọ́pàá ti gbọ́, àwọn àmọ̀tẹ́kùn ti gbọ́, àwọn fìjìláńtì ti gbọ́. Mo ṣe gbọ́ pé àwọn ọlọ́pàá àti àwọn kan wà nù gbó níbẹ̀ tí wọ́n wà nù gbó káàkiri, kí wọ́n bá lè mọ ibo làwọn wá sọlẹ̀ sí, kí wọ́n bá lè dá wọn dè, kí wọ́n lè padà wá sílé.
Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo bá wa sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà.
Tí ẹ bá wò dáadáa, ẹ rí wípé nínú ìtẹ̀jáde tá a ṣe nígbà tí a gbọ́ pé ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn ọlọ́pàá wa lọ ti kọlu inú igbó láti bẹ̀rẹ̀ sí wá wọn, láti wá bí a ṣe dóòlà ẹ̀mí wọn, dóòlà wọn láì farapa. Ọlọ́pàá nìkan nìkan kọ́ ló wà ń bẹ̀ o, àwọn fìjìláńtì àtàwọn oníṣẹ́ ìjọba míì náà wà ń bẹ̀ láti rí wípé wọ́n dóòlà ẹ̀mí wọn. Kádẹ kó tó di pé gan àfìwélédè, a béèrè lọ́wọ́ àwọn tó lọ, wọ́n ní àwọn làwọn dóòlà ẹ̀mí wọn. Ẹ rí i pé nígbà tí wọ́n kó wọn gan, àgọ́ ọlọ́pàá gan lọ́kọ́kọ́ kó wọn sí láti kọ́kọ́ jẹ́ kán tún sinmi. Kò pẹ́, wọ́n ní kán lè máa padà sílé torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni yìí, àwọn ẹbí wọn ti fẹ́ fojú kàn wọ́n. Lágbára Ọlọ́run, gbogbo àwọn tí ó sì kù sí àhámọ́, gbogbo wọn pátá la máa rí.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.